Orin "Ẹ bá mi dúpẹ́" ló mà gbẹnu bàbá àti ọmọ rẹ̀ nípìnlẹ̀ Ondo bí wọ́n ṣe bọ́ lọ́wọ́ àwọn ajínigbé. Iléeṣẹ́ elétò ààbò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti sọ pé àwọn ti rí bàbá àti ọmọ tí àwọn ajínigbé jí gbé lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí gbà jáde. Ọ̀gá àgbà iléeṣẹ́ náà, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, ló sọ èyí di mímọ̀ lásìkò tó ń fi ọ̀rọ̀ náà tó àwọn oníròyìn létí nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun tó kọjá. Bẹ́ẹ̀ kò bá gbàgbé, bàbá náà, Ọ̀gbẹ́ni Malik Onose, àti ọmọ rẹ̀ Jethro Onose ní àwọn ajínigbé jí gbé lọ́jọ́ 29 oṣù kẹrin ọdún 2024 lópòpónà márosẹ̀ ìlú Èkó sí Ondo. Àsìkò tí bàbá yìí ń mú ọmọ rẹ̀ padà lọ sí ilé ẹ̀kọ́, ìyẹn ilé ẹ̀kọ́ àwọn ológun orí omi lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó wà ní ìlú Imeri níjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ ní ìpínlẹ̀ Ondo, ni wọ́n láwọn ajínigbé náà ti dá mọ́tò wọn lọ́nà tí wọ́n sì kó gbogbo wọn wọnú igbó lọ o. Gẹ́gẹ́ bí àlàyé tí Adélẹ́yẹ ṣe, ó ní kò ju.